Onílé káyà. Onílé káyà. Káyọ̀. Fẹ̀yìntọ́lá nílé ní mo máa onílé káyà. Onílé káyà. Káyọ̀. Onílé káyà. Onílé káyà. Ọmọ nìkan ní jìnnà dùn mí o. Ìwọ ló bá káyọ̀ sí ìdí ilé ní Adéwálé. Ẹ ò wá máa ju pé òní àjò kọ́ máa bọ̀ wọ́n máa ju pé owó tó ní ẹ̀ kò ní tán, ilé tó ká ẹ̀ ò ní wó. Kò sọ́rí méjì tó ń gbà ó. Àfọ̀nìlànà bá àyùbá ní Adéwálé. Kíkú má pa láàánú mi Fẹ̀yìntọ́lá. Kárùn má ṣaláàánú mi o. Aya ti kẹ́yìn òòrè Adéwálé mo dàbọ̀ bí mo ṣe ń kọ́. Arọ́mọ lásán Ìsẹ́yìn ni ó ń sọ. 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 Sọ fún wọn lọ́wọ́ lọ́wọ́ ara tó lóyún. Àti mo lọ́wọ́ jọ ìdẹ́ra. Ìdè orí mi ṣùkùṣùkù gbangba ẹni bá wúwo bá. Arọ́mọ lásán Ìsẹ́yìn ni ó ń sọ. Ìsẹ́yìn ni ó ń sọ. Arọ́mọ lásán Ìsẹ́yìn ni ó ń sọ. Olówó jogún dẹ́ra. Ṣùkùṣùkù gbangba. Arọ́mọ lásán. Go back money, go back. Go back money, go back. Go back one, go back two, go back three, go back four, go back five, go back six, go back seven. Iléeṣẹ́ òdìjọ́ta. Fẹ̀yìntọ́lá, ọ̀rọ̀ tó dùn tó dùn ló ń pè sọ́kọ létí. Adúró bàbá lọ́jọ́ tó burú. Bíbí rẹ̀ ọ̀sẹ̀ fowó rà. Kábìrì ká tuntun ra ẹni bí Fẹ̀yìntọ́lá lórí ọmọ ojúlé. Ọmọ ọ̀gá ọ̀gá. Ọmọ bíbí ọjà máa ń tẹ́tẹ́ ẹsẹ̀ o. Ọmọ ọjà máa pa á sí ọ̀ṣun ọ̀. Ọmọ kùkùté ò ṣe é mì. Ẹbí mi kùkùté ara ẹ̀ ló fi ó. Fẹ̀yìntọ́lá o. Wọ́n lẹ́nu kéèsàn ló bá wọn ní. Fẹ̀yìntọ́lá. Sí tì mí o, káàdì o. Ọmọ Súlẹ̀ o. Àrólé Ṣítù o. Òun Adéṣọlá mi o. Ọmọ tìkẹ́ náà erékè tìjẹ̀wò ayé pé o. Èèyàn mi ta bọ́ọ̀bù o.
Ti jẹ́ra ṣìnà. Alága ìlú Victoria Island. Rashidatu mo kí ẹ. Mo kí ẹ Bọ́lájí, Honorable Commissioner. Ọ̀gá ọlọ́pàá. Ọmọ gẹ́gẹ́ pàtàkì. Ọmọ gẹ́gẹ́ pàtàkì. Incoming commissioner ọlọ́wọ́ bá ṣe. Honorable Commissioner kò kí ẹ mọ́ Bọ́lájí. Èèyàn ti ṣe excellence mọ́ kí ẹ. Ọmọ Babájídé ọmọ Sanwó-Olú. Ẹkú ẹdùn lójì, wọ́n láwọn ní dúpẹ́. Wàjà nínú sùúrù láti. Alága ìjọba ìbílẹ̀ Ẹ̀pẹ́. Olójó kọ̀ọ̀kan tó bọ̀ láwọn. Ọmọ kábíyèsí ó kárí ọmọ bá. Sùúràtù mi, sùúràtù mi. Ọjà bí náà sùúrà, sùúràtù mi. Òun ló sọ páyé wájú. Kí Bọ́lá wá jẹ́ o, sùúràtù mi. Wọ́n ìlọ sọ páyé nù. Kí sùúràtù wá jẹ́ sùúràtù mi. Aláìlúwà, Ìṣọ̀lá, Ìṣọ̀lá ló sọ páyé nù. Kí gbogbo wa náà wá jẹ́ adé orí ọ̀kìn. Ìgbà ẹni mo ṣe bàbí Ìṣọ̀lá Kàmárù ọlọ́jà Ẹ̀pẹ́. Ìṣọ̀lá Kàmárù ọlọ́jà Ẹ̀pẹ́. Ọba ní Máṣáwó, bàbá wa ló sọ páyé nù. Kí gbogbo wa náà wá jẹ́ o, ọlọ́jà Ẹ̀pẹ́. Ẹ kú àdúrótì, Àdùnní kí ń dúpẹ́. Bàbá kú bàbá kú tipẹ́tipẹ́. Bàbá Ìṣọ̀lá ọlọ́jà tẹ̀pẹ́. Mo tún dé. Àìdè ọmọ ní fújì ọ̀rọ̀ rẹ̀. Ó gbogbo dáná méjì. Òwúrọ̀ rẹ̀. Aláìlúwà mọ́ kí ẹ. Kí lùsì kú kalẹ̀ o. Adémọ́lá ilé lùsì ọmọ arábìnrin. Ìjọba ayé pé máa láwa arábá mi. Barrister Shamsideen ẹ̀dí ṣìtù yóò ṣe. Tó mú Nàìjíríà dúró. Àwọn Ṣítù family wọ́n ti mú àkúrò láyé amúnisìn. Wọ́n kọ́ iṣẹ́ gidi wọlé, wọ́n ń ṣe lace, wọ́n ń ṣaṣọ, wọ́n ń ṣe kiri, Àyìndé wá sí ìhù alágbá bí ọba orin. Bàbá yìí ẹ̀dí. Bàbá gidi ló ń bẹ̀ yìí. Wọ́n ti forúkọ sílẹ̀ kó tó jáde láyé. Alájí ṣìtò láyé pé bóyá àwọn ọmọdé ìsẹ̀yìn náà gbọ́tàn ìtọ́súlẹ̀ àṣàfẹ́ níjẹ̀bù ayé pé Ogun State jẹ́ ẹ̀náà. Ọrọ̀ ajé wọn o, commerce, aṣọ ṣíṣe láyé pé ibi mẹ́ta náà ti ń ṣaṣọ Àyìndé lókun State ibẹ̀ ló wà, ilẹ̀ Ìjẹ̀bú dẹ̀ ló wà. Àyìndé wá sí ìwùmí kò sí níbikíbi. Wọ́n ń ṣaṣọ láyé pé wọ́n ń ṣaṣọ níjẹ̀bú Òde lọ́fẹ̀ntì, wọ́n ń ṣaṣọ níjẹ̀bú Ugbó, Shokas Lace, Ìjẹ̀bú pàṣà ló wà àwọn máa bí sẹ́ríkọ́lọ́ wọn bá kẹwàá lókun State. Olúwa yóò di ìbùjì àwọn ọ̀tá ògùn, àwọn ló ń ṣe alátakò wa tó bá jẹ́ pé nípa commerce wàláì. Mo fọlọ́wọ́ búra, Ìjẹ̀bú wá sí ìyàtọ̀ tipẹ́tipẹ́. Ẹni bàbá yìí lára àwọn tó mọ́kòwò dúró lógùn State àti ní Nàìjíríà, láàrin gbogbo Yorùbá lápapọ̀, bàbá dárúkọ Nàìjíríà lápapọ̀, ìkànnì ṣàfihàn sílẹ̀ níjẹ̀bú ayẹyẹ. Àwọn bàbá ti yí àwọn tó ń gbórí òkè òyìnbó ránṣẹ́ ibi tá a gbé wà yìí, ibẹ̀ náà pé ń ṣe lace. Láàrin èmi àti ẹ. Ìgbà táwa wà lọ́mọdé, àìní ọmọgbọ́ ọ̀làwọ̀ òkè ìbò náà pé bí ẹ bá fẹ́ràn ìbò. Àwọn náà ń ṣe é lẹ́sìn ìjọba ayé. Ìwọ̀n tó bá jọmọ Nàìjíríà gidi o, tó jọmọ yóò bá, tó lè jọmọ kí lè jẹ fún gidi o. Bíra ẹ dáadáa o, kò bíra ẹ dáadáa. Owó ni wọ́n fẹ́ ṣe àti rí ti ṣàfihàn ṣùgbọ́n ìjọba ayé wọn. Èmi náà, mo ṣe resort, medical resort, mo ṣe sí jẹ òde. Mo ṣe golf, Frontable golf, ilé golf club, ó bẹ ní ìlú jẹ òde. Wàsíwáyé, àbdáwáṣe ọlọ́wọ́ ṣe. Àwọn súnlẹ̀ àrùn sáfì mi, àwọn olówó mi lórí. Èmi náà wọ́n orí kan ṣe. Ayé pẹ́lẹ́s. Òun ló bẹ́ lọ́rùn mi, àjíwá sínú. Ọlátúnjí Yusuf, Àjàó bàbá ẹlẹ́bàá. Wọ́n ti kọrin tipẹ́tipẹ́. Bó ṣe lé sí lóhùn ẹ̀ tẹ̀lé mi ká lọ. Bó ṣe fún ẹ ní lóhùn ẹ̀ kò tẹ̀lé mi ká lọ. Ẹ jẹ́ ká lọ sáyé pé ká lọ ní ṣáfíà òṣùlẹ̀. Ẹ jẹ́ ká lọ sáyé pé ká lọ ní ṣáfíà òṣùlẹ̀. Àwọn lòyìnbó aláwọ̀ dúdú wọ́n ti bẹ̀rẹ̀ gíga. Ṣáfíà òṣùlẹ̀ ní Ìjẹ̀bú ayé pé. Àwọn kásùmù wo ní ìpàlà. Àwọn ládẹ́jọ́ bí ní Ìjẹ̀bú ayé pé. Ayé pé nípa commerce. Ìjẹ̀bú nípa commerce. Gbogbo tilẹ̀ Ìjẹ̀bú lápapọ̀ nípa commerce. Oníṣòwò sáàbì Ìjẹ̀bú. Wọ́n bínú bínú. Wọ́n dìtẹ̀ dìtẹ̀. Ọrọ̀ ajé wa Refuse láti fún wa ní creation of state, Ìjẹ̀bú State. Bẹ́ẹ̀ bá kọ̀ bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́. Yóò bá fún wa aṣíwájú máa ṣe àìlè ìbọn àwọn ọ̀dọ́dọ́ ní. Èyí tẹ́ ẹ̀kọ́ tẹ̀sẹ̀ fún wa láti ilẹ̀ Ìjẹ̀bú. Wàsíù Àyìndé mo fọlọ́run búra aṣíwájú máa ṣe. Èyí tẹ́ ẹ̀kọ́ tẹ̀sẹ̀ fún wa láti ilẹ̀ Ìjẹ̀bú. Mo fọlọ́run búra aṣíwájú máa ṣe. Àmúwálé tó wà láọ̀lọ́run aṣíwájú máa ṣe. Ẹ̀mí ṣídù Abdulwazir. Ẹ̀mí ṣídù, ẹ̀mí ṣídù mi. Ẹ̀mí. Mo kí okú lẹ́yìn fàdá ẹ̀mí ṣídù. Ṣàmùsì mi ní ọmọ Bọ́lájí mi ṣídù. Ọmọ tàbí mi ṣídù. Ẹ̀mí ọmọ mi tù mọ́ láyọ̀ ẹ̀mí ṣídù. Ọmọ mọ́ láyọ̀ ṣídù. Bàbá sáfìyàtù. Bàbá ìkímọ̀ ọlọ́rẹ̀. Ọlá bàbá àpá. Ẹ̀mí bàbá fàùsíyàtù. Ẹ̀mí okú lẹ́lẹ̀ fàdà ẹ̀mí ṣídù. Ọmọ Bọ́lájí ò kárẹ̀ o. Ọmọ tàbí kú ní ṣídù. Láyé pé láyé pé láyé pé láyé pé. Bàbá wa ṣídù Àdìgún. Sòwúrẹ́ mo bá kì í dọ́rùn. Aláàjì ṣídù Bọ́lájí. Ṣáfì sòwúrẹ́ mo bá kì í dọ́rùn. Bọ́lájí Àdìgún ní Ṣáfì. Abdulwasiu Ṣídù. Ọkọ̀ Ìyábọ̀dé. Èèyàn tó lọ sí Kánádà ẹ bá mi kí Wàsíù. Ọkọ̀ Ìyábọ̀dé. Bàbá mi sí túra bàbá tàbí mi. Bàbá tó mi láyọ̀. Èyí ẹyẹyẹ tó yẹra àti àwọ̀ wẹlẹ. Àwọ̀ wẹlẹ nílùú Kánádà yóò ṣe. Abdulwasiu. Ọmọ Bọ́lájí mi Ṣítù láyé pé mi. Ó kí ẹ fún mi fún mi. Wàsíù ọmọ Bọ́lájí mi Ṣítù láyé pé mi. Wéèsẹ̀ mi, wéèsẹ̀ mi. Abdulwasiu. Òun àtẹni ẹ̀mí ṣẹ́kù sí mi ní ọmọ Ṣítù.